Kí a gbàdúrà. Olúwa Ọlọ́run òdodo wa, Ọlọ́run olùgbàlà wa, ọba tó ń bẹ láàyè tí ò yí padà, a gbé orúkọ yín ga fúnrú àǹfààní dáradára ta tún ní ní òní láti wà níwájú yín. A sì dúpẹ́ torí pé ẹ mú wa wá síbí torí kí ẹ̀rọ ọba kẹtù lè bẹ ayé wa wò. Ní orúkọ Jésù, bàbá mímọ́, lórúkọ ẹ gba gbogbo ọpẹ́ wa. Ní àárín yìí lónìí, Olúwa, a fa gbogbo lé lọ́wọ́. Olúwa, ẹ sọ̀kalẹ̀ sáàrin wa. Àti fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín, Bíbélì sọ pé ẹ rán ọ̀rọ̀ yín síta, ẹ rán ọ̀rọ̀ yín jáde, sì mú wọn lára dá. Olúwa, lórúkọ Jésù, ọ̀rọ̀ yín kó mú wa lára dá, ọ̀rọ̀ yín kó tún ayé wa ṣe. Agbẹ́tọ̀ pé ti gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí wa kú àbọ̀ síwájú, ó lè jẹ́ ká jókòó. Mo kí wa kú àbọ̀ sí iwájú Ọlọ́run. Mo sì nígbàgbọ́ pé ní orúkọ Jésù, Ọlọ́run ó tún bá wa pàdé lónìí. Pàápàá jùlọ, mo fẹ́ kí àǹtí wa kú ọjọ́ ìbí, èní tó jẹ́ ọjọ́ ìbí wọn. Ní orúkọ Jésù, Ọlọ́run á pa yín lẹ́rìn ayọ̀. Ọjọ́ ìbí yìí, ọjọ́ ìyanu ni Ọlọ́run á ṣe fún yín. Ọdún tuntun tẹ́ sì bẹ̀rẹ̀ lónìí, ọdún ológo ni Ọlọ́run á ṣe fún yín. Lọ́dún yìí, ẹ ó jó ijó yín. Lórúkọ Jésù, ẹ ó rí ẹ̀rín yín. Àwọn èèyàn ó bá yín péjọ tí wọ́n tún wá kí hallelujah. Bẹ́ẹ̀ ni yóò rí, ó sì ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Lẹ́yìn ìsìn, a ó gbàdúrà fún yín dáadáa àti gbogbo ìrẹsì, gbogbo náà lájẹ papọ̀. Àmín. A ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tó jẹ mọ́ orin tí a gbọ́ tán sí, mo mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè. Mo mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè. Mo mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè. Orin yẹn ó ní àwọn ọ̀rọ̀ ńláńlá nínú. Tó bá ṣe ń ṣe, a sì máa gbé wọn yẹ̀wò ní ẹ̀kọ̀ọ̀kan sí i. Bíbélì kíkà wà láàrin nínú ìwé Jóòbù orí 19, ẹsẹ̀ 25. Ìwé Jóòbù orí 19, ẹsẹ̀ 25 tàbí ẹsẹ̀ 25. Ó kà báyìí: Àti èmi, èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, àti ẹni pé òun bí ẹni ìkẹyìn ni yóò dìde sókè lórí erùpẹ̀ ilẹ̀. Òun bí ẹni ìkẹyìn yóò dìde sókè lórí erùpẹ̀ ilẹ̀. Olùdáǹdè, olùdáǹdè, gbólóhùn ńláńlá ni ọ̀rọ̀ yìí nínú ibi tá a kà. Olùdáǹdè. Tá bá fẹ́ ṣàlàyé kí ni olùdáǹdè túmọ̀ sí, ó dà ká ní ọ̀rọ̀ mẹ́ta ní Yorùbá dàpọ̀ tó di olùdáǹdè. Olùdáni nídè. Ibi tí a bá sì ti rí nínú Yorùbá, tá a bá rí nǹkan tó jẹ mọ́ olù, olú, olù, olù, ó jẹ́ ẹni tó ní nǹkan tàbí ẹni tó lè ṣe nǹkan. Nínú gbólóhùn náà ni Olúwa ti jáde, ta pè ní Olúwa, èyí tó túmọ̀ sí Olúwa, Olúwa, ẹni tó ní wá, olùgbàlà, ẹni tó lè gbà wá, onílé, ẹni tó ní ilé. Olú, oní, ibi tá a bá ti rí ẹni tó tó ṣe nǹkan tàbí ẹni tó ní nǹkan yẹn, òun ni túmọ̀ rẹ̀. Ẹ wá ohun tí Jóòbù sọ, ó ní mo mọ̀ wípé olùdáǹdè mi ń bẹ láàyè, léyìí tó túmọ̀ sí pé ẹnìkan tó tó mi dá nídè ó ń bẹ láàyè. Ẹnìkan tó tó mi dá nídè ó ń bẹ láàyè. Tí ọ̀rọ̀ yìí bá sì wáyé bí Jóòbù ṣe sọ yìí, ó dàbí ká ló ń ṣe àfihàn ẹnìkan tí òun mọ̀, ṣùgbọ́n àwọn tó ń sọ fún wọn, ó ṣeé ṣe kí wọ́n má mọ̀, tàbí ẹnìkan tó ń rí, ó ṣeé ṣe kí ẹnìyẹn, àwọn tó kù wọ́n má rí i. Ó ń sọ nípa ẹnìkan tó wà láàyè, ṣùgbọ́n àwọn tó ń bá sọ̀rọ̀ yóò mọ̀ pé ẹnìyẹn wà láàyè tàbí wọn ti rí rí. Ó jẹ́ gbólóhùn akin. Olùdáǹdè mi ń bẹ láàyè, olùdáǹdè mi ń bẹ. Ó jẹ́ gbólóhùn akin tàbí gbólóhùn ìṣẹ́gun.
Nínú ogun tàbí gbólóhùn ìṣẹ́gun kógun tẹ̀ tó dé rárá. A tún lè pè ní gbólóhùn ìgbàgbọ́ tó nígbàgbọ́ nínú nǹkan. Àwọn tó kú ò nígbàgbọ́ yẹn, wọn ò rí nǹkan yẹn, ṣùgbọ́n òun nígbàgbọ́ nínú rẹ̀. Mo mọ̀ wípé olùdáǹdè mi ń bẹ láyé. Ọlọ́run ló mọ ohun tó ń là kọjá tó fi sọ gbólóhùn yìí. A tún lè pè ní gbólóhùn ìgbẹ́kẹ̀lé, tó ló gbẹ́kẹ̀lé olùdáǹdè kan ni, ó gbẹ́kẹ̀lé nìkan wípé lórí nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi yìí, ẹnìkan sì ń bẹ tí ò kú, tó wà láàyè, tó lè bá mi yọjú sí. Gbólóhùn ńláńlá ni. Pẹ̀lú gbogbo nǹkan tí gbólóhùn yìí ṣe àfihàn rẹ̀ yìí, a tún lè wo gbólóhùn yìí ní ọ̀nà mìíràn, ìtumọ̀ mìíràn. Ó lè jẹ́ ìdáhùn sí ìbéèrè tí àwọn èèyàn lè béèrè lọ́wọ́ èèyàn: ibo lolùdáǹdè rẹ wà? Ìdáhùn máa jẹ́ olùdáǹdè mi ń bẹ láàyè, olùdáǹdè mi ń bẹ láàyè. Ṣùgbọ́n kò ń ṣe gbólóhùn yóò ń ṣe gbólóhùn tí gbogbo ènìyàn lè sọ, tí àwa onígbàgbọ́ lè sọ, àfi àwọn tó bá mọ̀, ìwọ̀nba àwọn tó bá mọ̀ wípé olùdáǹdè wọn bẹ láàyè. Tàbí kí n sọ wípé kò ń ṣe gbólóhùn tí gbogbo ayé lè sọ, tẹ́nikẹ́ni kan lè kúkúrú sọ. Ẹni tó bá fẹ́ sọ gbólóhùn gbogbo gbọ́dọ̀ kọ́kọ́ gbà wípé ẹnìkan bẹ tó ń jólùdáǹdè. Èkejì ni pé ẹni tó pè lólùdáǹdè yìí, ó sì bẹ láàyè, kò kú. Ọlọ́run ṣeun fún Jésù Kristi tó jẹ́ olùdáǹdè, tó sì jẹ́ ẹni tí ò tó kú ṣùgbọ́n tó jíǹde. Mo fẹ́ sọ pé Jésù Kristi, kò sí ẹni tó tún dà bẹ́ẹ̀ mọ́ láyé tàbí ẹnikẹ́ni tí ẹnìkan lè pè ní olùdáǹdè rẹ̀ tí ò bá ti ṣe Jésù, kò lè dàbí Jésù. Nítorí gbogbo olùdáǹdè táwọn àwọn èèyàn lè kà sí olùdáǹdè, olùgbàlà, olùgbẹ́kẹ̀lé, gẹ́gẹ́ bí àwọn ìtumọ̀ tá ti fún olùdáǹdè tẹ́lẹ̀ tí wọ́n lè kà síbẹ̀, tí ò lẹ́yìn Jésù, kò sẹ́ni tó wà láyé wọn nínú wọn. Ní orílẹ̀-èdè tẹ́mi ti wá, wọ́n ń pe àwọn kan lè jẹ́ olùdáǹdè, wọ́n ń lo Ògún pé tó lè dá, tó lè gbá wọn, tó lè gbà wọ́n sílẹ̀. Tó bá ti níṣòro, tó bá ti kó irin bíi mélòó, méjì mẹ́ta jọ, tó bá ti ta epo sí lórí, wọ́n á pe Ògún wọn níbẹ̀. Ṣùgbọ́n Ògún tí wọ́n pè ní olùdáǹdè yẹn, wọn ò lè fọwọ́ sọ̀yà yìí pé wà láàyè, torí kó torógun ti kú, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, ó sì ti kú tipẹ́tipẹ́. Ẹlòmí lè lo Ọya. Àwọn ẹ̀sìn míì tó tún tóbi láyé ìsìn yìí, gbogbo àwọn ẹni tí wọ́n mọ̀ sí olùdáǹdè wọn tí ó gbà wọ́n lẹ̀ lọ́wọ́ níwájú Ọlọ́run, kò sẹ́ni tó wà láàyè nínú wọn. Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run, Jésù Kristi wà láàyè. Ẹ jẹ́ ká wo ìgbésí ayé Jóòbù tó fi takitaki sọ pé olùdáǹdè òun wà láàyè. Ẹ jẹ́ pé Jésù ti dé gbà wọn, ṣùgbọ́n mọ̀ pé olùdáǹdè kan bẹ tó wà láàyè tí ò kú. Mélòó mélòó wá ní àwa lónìí tó jẹ́ pé a kà gbogbo gbàlá ń gbọ́, a sì tún lè kà nínú Bíbélì wípé Jésù Kristi wá sáyé, ó kú ní tòótọ́, ó sì tún yè, ó sì wà láàyè lónìí, tí gbàgbọ́ wọ̀ ọ̀dẹ̀ wá dìrọ̀ mọ́. Olùdáǹdè mi ń bẹ láàyè. Olùdáǹdè títí yí wà? Ẹ jẹ́ ká sọ bí akin. Tí irú gbólóhùn yìí bá jáde, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà nínú Bíbélì láti ẹ̀tún ti rí bí tí gbólóhùn yìí jáde, ṣùgbọ́n tí ó ń ṣe bí wọ́n ṣe bí Jóòbù bó ṣe sọ títí ẹ̀. Á rí àwọn tó fi ìgbẹ́kẹ̀lé wọn sínú olùdáǹdè kan tàbí nínú olúwa kan, ṣùgbọ́n lásìkò tí wọ́n ń sọ, àwọn tó kù níbẹ̀ yóò lè rí olúwa yẹn. Ṣùgbọ́n ẹni tó ń sọ mọ́ ohun tó ń sọ, kò ń ṣe kó sọ̀rọ̀ wèrè. Ẹni yẹn rí, ẹni yẹn mọ̀ nípa ẹ̀. Àpọ́sù Paul náà ó sọ kankan tó jẹ́ mọ́ bẹ́ẹ̀ nínú Róòmù orí 8 ẹsẹ̀ 31. Róòmù orí 8 ẹsẹ̀ 31. Ó ní, jẹ́ kí ni àwa ó wá wí sí nǹkan wọ̀nyí? Bí Olúwa bá wà, tí Olúwa bá wà fún wa, ta ni yóò kọjú ìjà wa? Àwọn tó bá sọ̀rọ̀ lè má mọ̀ nípa Olúwa tó ń sọ̀rọ̀ pa rẹ̀, ṣùgbọ́n mọ̀ wípé tí Olúwa kan wà, wípé torí pé Olúwa yẹn wà, kò sí ẹnikẹ́ni tó lè kọjú ìjà o. Ó ṣeé ṣe kí àpọ́sítélì Paul kí ó ní ìdojúkọ kan lásìkò yẹn, Ṣùgbọ́n sọ̀rọ̀ akin jáde wípé bí Olúwa bá wà fún wa, ta ló lè dojú ìjà, ta ló tọ̀ tó dojú ìjà kọ wá? Ìtumọ̀ kan náà ló ní sí ohun tí Jóòbù sọ wípé mo mọ̀ wípé olùdáǹdè mi bẹ láàyè, kò sí ohun tí mo lè máa dojú kọ nísìnyí. Ẹ̀yin lè má rí olùdáǹdè yẹn bẹ láàyè. Mo gbàdúrà pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbólóhùn akin yìí kò ní kúrò nínú ayé wa. Gbólóhùn akin ni. A tún lè rí níbòmíì nínú orin Dáfídì, orin Dáfídì orí 23 ẹsẹ̀ 4. Ó ní bí mo tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan nítorí tí ìwọ wà pẹ̀lú mi. Ta ló sọ̀rọ̀ pa ẹ̀? Ó mọ̀ wípé ẹnìkan máa wà pẹ̀lú òun. Kì í ṣe kó rí ẹni tó bá sọ̀rọ̀ yìí, kì í ṣe kó rí lójúkorojú lọ bá mọ̀ pé Ọlọ́run wà wà pẹ̀lú mi. Ó ní tóun bá ibo ni àwọn ẹ jẹ́ ká wo gbólóhùn ilé ẹ̀kọ́ kan. Bí mo tilẹ̀ rìn ní àfonífojì òjìji ikú, bóun bá rìn nínú rẹ̀ lọ, ó ṣe kí máa rìn nínú ẹ̀ lọ. Ìkan tó dẹ̀ fẹ́ ká mọ̀ nípa ayé Dáfídì nínú orin tó kọ yìí, inú òjìji ikú ló rìn lásìkò tí ọba Sọ́ọ̀lù tó fẹ́ yẹ ẹni lọ, àti òru àti ọ̀sán àti alẹ́, òjìji ikú ni Dáfídì wà. Ṣùgbọ́n kàkà kí òjìji kó bò mọ́lẹ̀, ẹ wo gbólóhùn akin. Ó ní èmi kì yóò bẹ̀rù ibi kan. Kí èèyàn sọ pé òun ní bẹ̀rù ibi, kí ló jẹ yó? Ṣùgbọ́n ohun tó jẹ yó ni pé olùdáǹdè rẹ̀ bẹ láàyè. Ó ní nítorí tí ìwọ wà pẹ̀lú mi, nítorí tí ìwọ wà pẹ̀lú mi. Gbólóhùn akin, kò rẹ́ni tó bá sọ̀rọ̀, ṣùgbọ́n ó fi ọkàn akin sọ, ó nígbàgbọ́, ó nígbẹ́kẹ̀lé lórí ẹni tó pè ní ìwọ yìí, èyí tó túmọ̀ sí olùgbàlà, olùdáǹdè, olùgbẹ́kẹ̀lé, Ọlọ́run àwọn ọmọ ogun. Ó nítorí ìwọ wà pẹ̀lú mi. Àwọn aṣẹ́gun, àwọn tó mọ̀ nípa olùdáǹdè, wọ́n lè sọ̀rọ̀ báyìí. Ó ní ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ yóò máa tù mí nínú. Àfi bí ká lórí Ọlọ́run tó mú ọ̀gọ́ lọ́wọ́ lánàá àti ọ̀pá. Gbólóhùn akin, gbólóhùn akin. Ẹ jẹ́ ká tún wo orin Dáfídì orí 41, orí 141 ẹsẹ̀ 7. Ẹ jẹ́ ká láti bí báyìí, 121:7. Ó ní Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́. Ó ti mọrú Olúwa tó ní àti nǹkan tó lè ṣe. Ìpèsè bí ìbínú òròpó òórùn lọ nínú bí má yọrẹ lẹ́nu, yóò pa ọmọ. Ó gba ọ̀rọ̀ ẹnu Olúwa, ó gba ọ̀rọ̀ sọ f'Olúwa, torí pé ó mọ Olúwa rẹ̀, ó mọ olùgbàlà tó ní pé ṣé nínú ibi má yọrẹ rẹ lẹ́nu, yóò pa ọmọ nínú ẹ̀. Ẹ jẹ́ ká yọ owó yẹn, ká yọ kúrò, ká lo mí. Olúwa yóò pa mí mọ́ nínú ibi gbogbo, yóò pa ọkàn mi mọ́. Ẹni tó bá mọ Olúwa rẹ̀ ni ẹni tí ó sọ gbólóhùn yìí, ó ti ní olùdáǹdè tó mọ̀ kó wà láàyè ni, tó jẹ́ pé ní gbogbo ibi tí a bá tí ó tó bá ń lọ, olùdáǹdè yẹn ń bá lọ, Olúwa yẹn ń bá lọ. Níwájú Olúwa ló wà gbogbo ìgbà tó sọ gbogbo ọ̀rọ̀ yìí. Ṣé nínú ibi Olúwa mi wà bẹ́ẹ̀ pẹ̀lú mi, yóò sì pa mí mọ́. Ṣùgbọ́n èyí ni ọ̀pọ̀lọpọ̀ wa gbàgbé lónìí tó máa ń mú wa sáré káàkiri kí olùdáǹdè wa àti ẹlòmíì nínú ṣọ́ọ̀ṣì olùdáǹdè rẹ̀ wà. Tó bá ti kúrò ní ṣọ́ọ̀ṣì tán, tó ti di olùdáǹdè sílẹ̀, ó tún di ọjọ́ 8 mi tó bá tún padà wá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Olùdáǹdè wa ó wà láàyè. Ìgbà táwa ń sùn, òun ò sùn, nítorí kó lè bójútó wa.
Nítorí kó lè dáàbò bò wá. Kò sì sí ìgbà tí a pè tí èèyàn bá fi Ọlọ́run ṣe olùdáǹdè rẹ̀. Ṣẹ́ni ohun tó máa ń ṣẹlẹ̀ tí àdúrà ò kì fi gbà, tàbí táwọn wípé bẹ́ẹ̀ ni ṣe gbàgbọ́ tó, kí ní sì tún ṣẹlẹ̀ sí òun ni ìgbà tí ìgbẹ́kẹ̀lé wa tó bá mẹ́hẹ̀ níwájú Ọlọ́run. Ìgbà tí a bá fi ẹnu wa mọ olùdáǹdè, ṣùgbọ́n tí ọkàn wa ò mọ̀. Òun ló máa dàbí ká ní ó máa ń fi lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún onígbàgbọ́. Mo fẹ́ ká wo àpẹẹrẹ méjì nínú Bíbélì, ibi tí àwọn yẹn ti fi Ọlọ́run ṣe ìdáǹdè wọn, ò tiẹ̀ gbàdúrà, wọn ò tiẹ̀ rí lásìkò yẹn, wọn kò sáyè, kò tiẹ̀ sásìkò mọ́ fún wọn láti kúnlẹ̀, "Olúwa, ṣàánú fún mi, Olúwa, dá mi nídè." Kò sásìkò fún wọn mọ́. Ó máa wá bẹ́ẹ̀ nínú ayé ọmọ ẹ̀dá tó yẹ kó àsìkò àdúrà ò yọ mọ́, àsìkò àṣẹ ló kù. Torí èèyàn ní ìṣẹ́jú kan láti ṣe gbogbo nǹkan tó mọ̀ ṣe. Ó sì lè ṣẹ̀ṣẹ̀ máa kúnlẹ̀ tó máa pé, "Olúwa, adúpẹ́ fún oore àná, adúpẹ́ fún oore ìjẹta, ó yá lásìkò." Kò sí ẹ̀ sáyé rẹ̀ mọ́ rárá. Àpẹẹrẹ àkọ́kọ́ tá máa kọ́kọ́ wò, ó wà nínú Sámúẹ́lì kìíní orí 17, ẹsẹ̀ 44. Sámúẹ́lì kìíní orí 17, ẹsẹ̀ 44, 45. Ẹ má bínú, wọ́n gbà. Dáfídì sì wí fún Fílísítìnì pé, "Ìwọ mú idà àti ọ̀kọ̀ àti ọfà, ṣùgbọ́n èmi tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run Ísírẹ́lì tí ìwọ ti gàn." Ẹ máa wò, kò sáyé àdúrà mọ́ tí Dáfídì lè gbà láàrin yìí, ṣùgbọ́n nínú gbólóhùn yìí, ó ti ṣẹ́gun. Ó ti pe olùdáǹdè rẹ̀, ó ti pè é níjà pé ó yá, àsìkò ìjà ti tó. Ó ní, "Èmi tọ̀ ọ́ wá." Àbí báwo ló ṣe ní Gòláyàtì tó lágbára tó ṣígbọnlẹ̀, tó sì kó gbogbo ohun ìjà ogun tó kó bóra, tí Dáfídì ọmọ bíi ọmọ ọdún 27, 17, tó bá lọ sọ́dọ̀ ẹ̀ tó fẹ́ bàjà, ìmúra sílẹ̀ wo ló lè múra sílẹ̀? Tó bá yẹ pé lóde òní, àwọn onígbàgbọ́ kéékèèké yìí tí Gòláyátì bá yọ sí wa, ẹlòmíì, "Ìyá mi ò" ló kọ́ pé, "Orí ìyá mi ò, ó orí ìyá mi ò." Ìyá tó ti wà ní kòtò ti pẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ẹwọ Dáfídì, kò sí àyè fún àdúrà mọ́, ó ti dójú ogun. Ṣé ká wá sọ pé bó ṣe kúnlẹ̀ kó wá sọ pé, "Olúwa àwọn ọmọ ogun o, ó sọ̀kalẹ̀ pẹ̀lú agbára rẹ lónìí níwájú Gòláyàtì"? Àyè ò sí fún yẹn mọ́. Ṣùgbọ́n nínú gbólóhùn rẹ̀, ó ti pe Ọlọ́run sínú ìjà yẹn, toró mọ̀ wípé olùdáǹdè ó wà láàyè. Ó ní, "Ṣùgbọ́n èmi tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run ogun Ísírẹ́lì tí ìwọ gàn." Léyìí tó túmọ̀ sí pé soríjà yìí, èmi kọ́ mo wá jà, Olúwa àwọn ọmọ ogun ni. Ó mọ Olúwa àwọn ọmọ ogun yẹn ló fi ti ogun sí Ọlọ́run lọ́rùn. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Ó ṣẹ́gun. Ọlọ́run ja ogun náà. Òkúta nínú kànnàkànnà. Ah, tabari àwọn, tabawo àwọn tí wọ́n máa ń ja ìjàkadì tó ń pè ní wrestling, ẹ rí i pé wọ́n á fọ́ pọ́npọ́n mẹ́lòmíì lórí lánàá ní ọ̀sẹ̀ tó kọjá, yóò tún jà lọ́sẹ̀ míì tó ń bọ̀. Káwá sọ pé òkúta lásán, òkúta lásán ló bá Ọlọ́run bẹ nínú òkúta ni. Tàbí ká sọ pé Ọlọ́run gangan ló ju òkúta yẹn fúnra rẹ̀, ọwọ́ Dáfídì lápẹ̀rí. Kò sí ẹni tó fi ohunkóhun kọ́ Ọlọ́run lọ́rùn tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run, tó mọ̀ wípé Ọlọ́run òun wà láàyè. Kò sí ohun tá a fi kọ́ Ọlọ́run lọ́rùn tí ò ní ṣe. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ kejì ká tó mú gbogbo wá sí ìparí. Nínú Daniel orí 3, ẹsẹ̀ 16 sí ẹsẹ̀ 17. Ẹ jẹ́ kí n kà, kò síbẹ̀. Ó ní, Sádraki, Méṣákì àti Àbẹ́dínígò dáhùn, wọ́n sì wí fún ọba pé, Nebukadnessari, kò tọ́ sí wa láti fi èsì kan fún ọ nítorí ọ̀ràn yìí. Bí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run tí àwa ń sìn lè gbà wá ní inú iná ìléru náà tí ń jó, òun ó gbà wá lọ́wọ́ rẹ, ọba. Ihun tí wọ́n sọ yẹn, kò síbi tí wọ́n ti sọ, tí wọ́n ti táyè, wọn ò ní àyè mọ́ láti ṣẹ̀ṣẹ̀ sọ wípé ẹ jẹ́ ká sáré lọ gbàdúrà kọ́lọ́hun ó lè gbà wá. Ṣùgbọ́n àwọn tó ti mọ olùgbàlà wọn, tí wọ́n mọ̀ wípé olùgbàlà wọn ń bẹ láàyè, gbólóhùn lásán náà sọ, wọ́n sì ti fi ogun kọ́ Ọlọ́run lọ́rùn. Wọ́n ní àwa nílò láti máa da olóhùn ọba gbogbo ètò ṣe máa ṣe eré ìdárayá tó ṣe àti àbórí eré orí ìtàgé, wípé ó yá, tí wọ́n bá ti tún fèrè fọ́n lẹ́ẹ̀kan sí, tí wọ́n bá ti lùlù, kí gbogbo yóò forí balẹ̀. Má wulẹ̀ ṣe wàhálà, má jẹ́ kí wọ́n fún fèrè, má jẹ́ kí wọ́n lùlù kan, á ní tẹríba, torí pa mọ̀ wípé Ọlọ́run tí à ń sìn ó lè gbà wá nínú iná ìléru. Ẹ jẹ́ ká tọ́ka síbì kan nínú Bíbélì tí àwọn kan wà nínú iná tọ́lọ́run gbà wọ́n kó tó tásìkò yìí. Ṣó wà? Kò sí. Báwo ló ṣe mọ̀ pọ́lọ́ máa gbà wọ́n nínú iná? Kò sápẹrẹ kankan fún wọn, kò sí. Ṣùgbọ́n gbólóhùn akin bí Jóòbù làwọn náà lò, tí Jóòbù ní, mo mọ̀ wípé olùdáǹdè mi ń bẹ láàyè, gbogbo ìtẹ́ rí yìí ó kàn wá lásán ni, olùdáǹdè mi ó yọ mí kúrò nínú ẹ̀. Wọ́n dẹ̀ jù wọ́n sínú iná. Ọba òrónú padà pé ó ti ọ̀rọ̀ tí wọ́n sọ tó mú ọba bínú ni. Ẹnìkan yọ yín kúrò nínú iná yìí lónìí ló wájú mi, ẹ ti ṣàgbákò. Ibi tí inú bí ọba dé, kí ló sọ fún wọn? Ó ní kí wọ́n dáná iná yẹn kó jó ní ìlọ́po méje sí, tó tiẹ̀ jẹ́ pé ẹmọ̀ tí ẹni jókòó láàmú, kò sí pé ẹ kò ní sí pé ẹgbẹ́ kan náà fi jó, ẹgbẹ́ kan ò jó. Wọ́n dá iná ní ìlọ́po méje. Ibi tá ti mọ̀ wípé òdodo ni pé iná yẹn ìlọ́po méje ni wọ́n dá. Bíbélì sọ wípé àwọn tó lọ jù wọ́n sínú iná, kí ló ṣe? Wọn ò dénú iná rárá, ọwọ́ iná lásán, ooru iná lásán ló pa wọ́n. Ẹ wo olùdáǹdè wọn, ẹni tí wọ́n pè lólùdáǹdè. Ẹ wo Ọlọ́run tí wọ́n gbẹ́kẹ̀lé. Kí wọ́n tó dénú iná, Ọlọ́run ti débẹ̀ síwájú wọn. Ẹ wá wo àwọn èèyàn tí wọ́n wà nínú, tí wọ́n wá rìn ká gbé ìsọ pé wọ́n wá rìn, wọ́n yan, wọ́n yan. Ọba ni Ọlọ́run tó kọ́ fi ìran yẹn rí. Èmi ò bó ṣe ríran nínú iná lọ́wọ́. Ó ní, ẹ wá ẹ̀yin ìjòyè, kò ń ṣàwọn mẹ́ta lájù síbẹ̀ yẹn. Wọ́n níbẹ̀ ní kábíyèsí, ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀, àwa náà rí, òye wa ni. Olùdáǹdè wọn wà nínú náà yẹn pẹ̀lú wọn. Abájọ tí nínú Àìsáyà tí Ọlọ́run sọ pé tí ò bá ń la iná kọjá, olùdáǹdè wa nìyẹn. Ń tàbá ń la iná kọjá, Ọlọ́run máa pẹ̀lú rẹ. Kó tẹ̀ tí wọ́n wá jẹ́ náà, kó jẹ́ omi, àjọ wà níbẹ̀ ni. Ṣùgbọ́n eléyìí kò ń ṣe lásán. Bẹ́ẹ̀ Yorùbá ní ẹnu òfìfo kì í dún yànmùyànmù. Kò ń ṣe lásán. Bọ́lọ́run ṣe lágbára tó, kò ń fi agbára rẹ̀ kò fi ń tafa, kò fi ń ṣeré, kò ń ṣe láṣẹ dànù. Kí eléyìí tó lè ṣẹlẹ̀ nínú ayé ẹnìkan, òun ni wípé a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pé olùdáǹdè wa ń bẹ. A gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Kí ẹ sì tó ká tó lè gbà bẹ́ẹ̀ pé olùdáǹdè ń bẹ, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ wípé ẹnìkan ń bẹ tó ń jẹ́ olùdáǹdè. Ó kọjá kéèyàn jẹ́ onígbàgbọ́, tàbí pé ó kọjá kéèyàn jẹ́ ẹni tó wá sílé ìjọsìn. Bẹ́ẹ̀ kọ́. Ẹni tó bá ní ìbáṣepọ̀ pẹ̀lú olùdáǹdè, òun nìkan ló ní olùdáǹdè. Kò ń ṣe ẹni tó kọ, tó kàn gbọ́ lásán, tó gba ó ṣeéṣe kó wà tòótọ́, yá, ó ṣeéṣe kó wà. Bẹ́ẹ̀ kọ́. Ẹni tó ní olùdáǹdè, ó ní àjọṣepọ̀ dáadáa pẹ̀lú olùdáǹdè. Ẹ jẹ́ ká wo gbogbo àwọn àpẹẹrẹ tá lò, ká wò wọn, ká wá wo ẹni tí ò ní àjọṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nínú wọn. Kò ń ṣe pé torí àjọṣepọ̀ tí Ọlọ́run ní àmì tí Jóòbù ní pẹ̀lú Ọlọ́run ló ṣe wọ wàhálà lọ́wọ́ Sátánì. Ṣebí torí ẹ̀ ni? Torí ẹ̀ ni.
Àjọṣepọ̀ yẹn ò dẹ̀ bàjẹ́. Òun ni Jóòbù sì tún lè sọ pé mo mọ̀ wípé olùdáǹdè mi ń bẹ. Ṣé Sátánì mú àìsàn wá, ìyẹn ò kàn mí. Ń tèmi mọ̀ ní wípé olùdáǹdè mi ń bẹ. Àbí ìgbésí ayé Dáfídì ní káwò, oríṣiríṣi oríṣiríṣi ọ̀nà láti ilé lálẹ́ Dáfídì fi jẹ́ àpẹẹrẹ tó ní ìbáṣepọ̀ dáadáa pẹ̀lú Ọlọ́run. Àbí Sádraki, Mísákì àti Àbẹ́dínígò, wọ́n tún sọ ní gbangba. Àwọn náà wọ́n dojúkọ ikú tó pọ̀, ohun tó lágbára jù nínú Bíbélì àwọn náà dojúkọ. Níbi téèyàn ti lè ṣe Ọlọ́run, téèyàn ṣe Ọlọ́run jẹ́ lójú náà. Yorùbá ní ojú náà kọ́ lè wùrà burú lójú náà. Síbẹ̀síbẹ̀ wọ́n rí iná tó ń jó, wọ́n ní kábíyèsí, má tiẹ̀ má ṣe wàhálà lórí wa, o nílò láti ṣe máa parọ́ wa fún wa, a ní forí balẹ̀ fún èyí, torí àwọn wípé olùdáǹdè wa gbà wá. Ọlọ́run sì gbà wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ó ṣe pàtàkì fún gbogbo onígbàgbọ́ pápátá. Pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, òun nìkan la lè fi lóhunkóhun gbà lọ́wọ́ ẹ̀. Òun ni olùdáǹdè wa. Nígbà tá a bá ń sùn, tá a tún hàn, olùdáǹdè wa sì máa jà lọ fún wa. Mo gbàgbọ́, mo gbàdúrà pé ní orúkọ Jésù, a ò ní sọ ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ ká tọ́jú ìbáṣepọ̀ wa dáadáa pẹ̀lú Ọlọ́run. Nígbà tí ìbáṣepọ̀ wa bá ti gún régé, ó tán, a ti kó gbogbo iṣẹ́ lé Ọlọ́run lọ́wọ́, yóò sì ṣe gbogbo iṣẹ́ yẹn fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí á gbàdúrà bá ṣe wà lórí ìjókòó náà. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run: Olúwa olùdáǹdè mi, mo kó ayé mi lé yín lọ́wọ́. Ẹ ràn mí lọ́wọ́ láti lè ṣe ìfẹ́ yín ní gbogbo ìgbà nínú ayé mi. Ẹ ràn mí lọ́wọ́ láti lè ṣe ìfẹ́ yín ní gbogbo ìgbà nínú ayé mi. Ẹ jẹ́ ká gbàdúrà yẹn dáadáa.